Mo kí wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa ipá kúkú jẹ́ ọjọ́ ṣeré, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò.
Ah, post no bills. Mo rántí ń gbà mo wà rí káríndò àní mi lọ́hùn. Ìgbà kan wà tó jẹ́ pé ṣòkòtò sùkúù mi eléyìí ò ti jáǹdì pẹ́rẹpẹ̀rẹ́ àfi bí ajere. Mo gan títí kò sí gan mọ́ toró ti wá fẹ́lẹ́ bí n bá ti abẹ́rẹ́ bọ̀ báyìí yọ mọ.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Ìyá sí ni fẹ́ẹ́fẹ́ mo bá ń wọ nǹkan mi bẹ́ẹ̀. Èmi sì rèé, mo pẹ̀lú àwọn tí mo ń tò síwájú lórí ìlà assembly torí mo kéré pọ̀ àfi bí egbére ńgbà náà. Bí n bá ti wá gbé nǹkan mi dì tí mo ṣèkébè gánbóró báyìí ní ṣòkòtò ìdí mi ó wà dàbí ìtàkùn ayélujára fórófòró. Lára àwọn nǹkan tí mo máa ń gbọ́ ni post no bills. Mo dá postmaster ńgbà náà, àmọ́ àwa máa ń fi ṣe é ni o. Kí ni ń jẹ́ emotional trauma? Eléyìí wá dàbí ẹ̀bà tí ń jẹ àbí ẹ gbàgbé náà jàre. Lórí ètò Másọ̀yìnbó tí wọ́n ń ṣe pẹ̀lú alàgbà Ṣeun Jímọ̀ láìpẹ́ yìí, alàgbà tí wọ́n ń ṣeré àgbéléwò, ńlọlọ́ọ̀tún bá béèrè lọ́wọ́ wọn pé kí ni ìtumọ̀ àkànlò èdè jẹ iyán kan gbá nílẹ̀ Yorùbá. Ńgbà olóòtú wá ṣàlàyé pé kéèyàn méjì àbí jù bẹ́ẹ̀ lọ kí wọ́n pàdé ní jẹ́ jẹ iyán kan gbá. Lálàgbà yìí bá béèrè pé kí ló fà tí Yorùbá ń lo jẹ iyán kan gbá fún pé kéèyàn méjì àbí jù bẹ́ẹ̀ lọ pàdé. Ẹ jẹ́ ń kí olóòtú lẹ́yìn díẹ̀, èyí ò ní pé kí n ṣàlàyé fáwọn ọmọ ayé òde òní. Ṣe rí láwùjọ àwa Yorùbá, in the traditional Yorùbá society, àwa ìṣe àdájẹ àjọjẹ lájọ mọ́ ń ṣe, èyí ò ní communal dining. Pàápàá jùlọ bá bá wà ní oko tó bá wá tásìkò tá a jẹun báyìí, wọn á wá kọ iyán gèlè mọ̀, wọn á kọ sínú gbá ńlá kan ní gbogbo wa wà pagbo yíká tá a jókòó tó ń kálukú wà mọ́ bu òkèlè tiẹ̀. Bá a ṣe ń bù lékìrì lékìrì lókèlè lókèlè, bó ṣe wá wù kíyàn òun ọ̀pọ̀ àbíkọ́ ga tó yóò tán. Èyí ò ní pé bẹ́yìn bá jókòó sí apá tọ̀hún tèmi wà ní, bóyá mo wá fẹ́ bu òkèlè tó gbẹ̀yìn sọ́dọ̀ tèmi, ọwọ́ mi ó kanú gbá. Ó wá ṣeéṣe kó jẹ́ pé ìgbà náà ni ẹ̀yin náà ó bu òkèlè tó gbẹ̀yìn sọ́dọ̀ tiyín, ọwọ́ ẹ̀yin náà wà kanú gbá, ọwọ́ wa wà jọ kan igbá iyán papọ̀. Ìdínú táwa sọ pé a ti jẹ iyán àti kan igbá, èyí ò ní pé a ti jẹ tán, ọwọ́ wa ti kanú gbá lẹ́ẹ̀kan náà. Ibi tí Yorùbá fi wá ń lò fún pé kéèyàn méjì ó pàdé nu. Ẹnìkan tún wá bí mi, wọ́n ní kí ni yàtọ̀ tí ń bẹ láàrin egbìnrìn àti egbìnrín, redòdòdò àti redòmí. Egbìnrìn ní tó ta kókó tó lójúmọ́ tó lọ́júmọ́ra wọn, a complex web. Ìdí rèé tí Yorùbá fi máa ń ní egbìnrìn ọ̀tẹ̀, bá a ṣe ń pa kan nìkan ń rú. Àmọ́ egbìnrìn ní tí wọ́n dì, ní tí wọ́n dì tí wọ́n fẹ́ bóyá wọ́n dì sínú ewé ní àbí nǹkan kan, a parcel. Ọgbọ̀n pé bá ń gbé egbìnrìn tí ń bẹ lórí àjà ń wá. Ẹnìkan tún bí mi, wọ́n ní kí ní jẹ́ ẹgbọ́rọ́. Ẹgbọ́rọ́ ńlẹ̀ Yorùbá, ọmọ màlúù calf ní jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé njó ní mú ní ọmọ ẹṣin ní jágódóńgbó, ọmọ màlúù ní jẹ́ ẹgbọ́rọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ràn fọ́nrán, ẹ dákun ẹ bá ń tarí rẹ̀ sẹ́ lómi. Èyí ò ní pé ẹ bá ń share Àbíkẹ́ repost àkó àṣà.
Ẹni ẹlẹ́ni tó tún ṣẹ̀ṣẹ̀ bímọ, ẹ̀yìn àáfà, ọmọ tí ò tí ì péjọ tó ọmọ ọjọ́ 10 péré, ẹ̀jẹ̀ bàbá ẹ̀ ṣe tàn tó fi wá bá yín. Ẹ̀jẹ̀ ní pé ẹni pé ẹ̀ lè bá lájẹsẹ̀pọ̀ torí kó sì ń ṣẹ̀jẹ̀ nídìí. Ẹ̀jẹ̀ sọ pé kó máa bẹ̀rẹ̀ sí máa mú okó yín tẹ́ ẹ fi dà. Ẹni kan tẹ́ ẹ tẹ̀ sórí iyẹ̀pẹ̀, ẹni pé àtọ̀ ló máa jẹ́ kó àtọ̀ ló kù. Ẹ sọ pé ẹ bá jagun mọ́júmọ́ ni. Àwọn èèyàn ti dìde, wọ́n jẹ̀ ti ń sọ̀rọ̀. Mo jẹ́ ń paná ọ̀rọ̀ míì tó wọ́n ń dárúkọ àwọn àfáà mi ìdájẹ́ orí TikTok yìí. Ẹ gbà orúkọ gbogbo yín wà níbẹ̀ tí wọ́n dá yín sì dárúkọ yín. Mo jẹ́ sí kí bàbá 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 ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń ta fa o, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣàṣìyàn. Ọlọ́run ọba ló dá yín bẹ́ẹ̀, àṣàṣì ò dìnà sọ́wọ́ yín, àmọ́ ẹ̀ lè rí mi pa o, ẹ̀ lè rí mi pa. Ẹ̀yin àfọ́ onírò olè aṣẹ́wó ọ̀dọ́kọ̀ yìí, ṣe rí àwọn àfáà gidi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kí ìkẹ́ Ọlọ́run àti àánú kó máa bá gbogbo àwọn àfáà gidi, kí wọ́n máa rí ṣe, kí wọ́n lọ́wọ́ máa là, kí ni wọn kó máa dùn. Gbogbo àwọn àfáà gidi, owó ńlá lẹ́bàá tó máa bọ́ sínú àpò wọn, kó má kàgbà kó o. Àmọ́ ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ máa ń lo spam, tẹ́ ẹ̀ máa ń bóbìnrin lóbìnrin sùn, àgbákò yín ẹ ti kàn án. Pé comment abẹ́ fídíò mi, ẹ ti kàn án. Wípé ẹ fẹ́ dìde ogun sí mi, ẹ ti kàn án. Wípé òwò lè wá ti ṣe, ẹ ti kàn án. Lọ́ máa ṣe fídíò, ẹ̀yin àfáà lọ́ máa ṣe fídíò. Ẹ gbọ́ voice note yìí.
Comment sí inbox yín tí mo ṣàlàyé pa àfáà kan ní Ẹlẹ́bíjọ ní kéde. Ẹ kọ́lẹ̀ máa, ẹ kọ́lẹ̀, ẹ kó ètò máa o. Èmi ni mo comment sí inbox yín tí mo ṣàlàyé pa àfáà kan ní Ẹlẹ́bíjọ ní Kétu. Real life story mi ni eléyìí, kò ṣe pé ó ṣẹlẹ̀ sí anybody. Mo mọ̀ wọ́n má fẹ́ narrate ẹ̀ tán lórí comment yín ni so that they won't come after me, because mo ti rí gbogbo wọn tán ti ń follow mi. Àfáà yẹn Alcide Abayan lórúkọ ẹ̀.
Olórí burúkú ni wọ́n.
Tó fi kọ́kọ́ enter mi ní Facebook, Asidik Albayan lórúkọ ẹ̀, ní Samora Street off Elebiju Street ní Ketu. Exact story tẹ́ sọ yẹn, bó ṣe ṣe nìyẹn. Tó tí mo gbé ọmọ ọjọ́ 7 dání tó tí gbà súná. After súná tí mo lọ síbẹ̀, ló ní ẹ alágbára kan tí máa mi lò rí, ó ti lo kinní kan lára ẹbí òun, wípé nǹkan tó dẹ̀ máa fi revive glory yẹn padà nìyẹn. Ìjà tóun jà mọ́jú kinní kan kinní kan. I been sending him money o, kọ́mọ mi tó péjọ́ 8 pé oníṣẹ́ tóun máa ṣe fún mi náà first. Nígbà tí mo wá lọ lójúkorojú tó mọ̀ pé 10 days àbí 12 days, ló sọ pé òun máa bá mi sùn. Mo wá ní pé mo ṣì ń bleed, pé mi ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀. Wá ní pé òkè nǹkan ta need náà ni àtọ̀ yẹn, wípé kí n fi ẹnu pè jáde, òun máa lò. Mo ṣáà feel reluctant after dragging it for like one hour. I ṣáà do it. Tí mo bọ́ aṣọ tó ní kí n ró aṣọ red kan, he started touching me so that I could do it. I do it o. Eléyìí jáde, kò ṣe pé kò jáde. Sẹ́yìn story tẹ́ ẹ̀ sọ yẹn, àfi bíi pé mi lẹ̀ ń bá wí, àfi bíi pé mi mo sọ story yẹn fún yín. But after 2 years, I busted him because mo lọ ṣe nǹkan ládùúgbò yẹn again. Mo wá ń sọ fáwọn tí mo lọ bá, business associate mi, pé ìyà kan jẹ mí ní àdúgbò yìí 2 years ago, pé bọ̀bọ̀ kan. Mo narrate story yẹn, la bá lọ síbẹ̀ o. Real life story.
Ọ̀rọ̀ yẹn gùn jù bẹ́ẹ̀ yẹn lọ o. Ṣé mọ̀ pé ó gba gold àǹtí yẹn, ó gba ring àǹtí náà, fẹ́ bá wọn fi ṣiṣẹ́ sí àwọn àfàlẹ́ ẹ̀bà kòkò nílé wọn. Ẹ ká mọ̀ pé babaláwo ní àbò oníṣègùn ní ẹyẹ sórí burúkú kẹsàn pé àǹfààní ẹ̀yin àǹfààní tó pé apá ẹsẹ̀ ẹ pẹ̀ràn lọ́sàn, ẹ pààyàn lóru, àbò lórí burúkú ni most of yín ni. Àmọ́ àwọn àǹfààní gidi bá sì mọ̀ wọ́n lọ́mọ àwọn àǹfààní gidi. Ẹ̀yin àǹfààní burúkú pé ẹ̀yin gẹ́gẹ́ lórí burúkú má ṣàǹfààní. Ẹ̀wọ́n á bọ́ sábẹ́ comment section mi, ẹ̀wọ́n á ṣe bó lórí burúkú, kò ní dáa fún yín, kò ní yẹ yín. Ẹ wo, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo máa sọ sórí yìí méjì yìí, àwọn tó ti wá rí mi àtọmọtẹ àtẹ̀yàn tẹ́ ẹ lò, tẹ́yìn àǹfààní yìí lò ṣe rí, kò ṣe gbogbo yín o, gbogbo àǹfààní kọ́ o, àmọ́ kò yẹ kó máa ta yín lára. Orúkọ bàbá rẹ̀ ń jẹ́ àǹfààní, orúkọ ìyá rẹ̀ ń jẹ́ àǹfààní. Mo lè bọ́ta kí n sọ pé àǹfààní lórúkọ mi, kí wàá lórí burúkú tó bá ẹ̀ ṣe lè pa mí ni, sẹ́yìn lè dá mi ni? Orí yìí ti burú. Ẹ wá ń comment orí burúkú, wá ń pera àwọn jọ sórí comment section mi, ẹ máa ṣẹ̀sìn ayé ni. Ẹ̀yin àfọwọ́dẹ, àṣírí yìí ti tú, ọ̀dọ́mọ ọlọ́mọ ayá kí ló lè.
Now, quick one, quick message, quick message, quick message. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ wípé aláwọn people yìí sẹ́ ẹ̀, àwọn náà mọ̀ ìgbà kan la bẹ̀rẹ̀, ìgbà kan la dìde, ìgbà kan la délé ayé, ìgbà kan la máa kúrò ńbẹ̀. Ìgbà kan ní gbogbo awuyewuye yìí tó ń lọ.
Kọjá mọ́sálásí, ẹ̀ ń pa ìlú. Lórí ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta láàrin àwọn mùsùlùmí àti oníṣẹ̀ṣe, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ má jẹ́ ká wà bias o, ẹ má jẹ́ ká wà bias o. Màá play fídíò kan fún yín, kẹ́ wo fídíò yẹn kí n tó ṣẹ̀ wá sọ̀rọ̀ lé lórí, ká wá wo ẹni tó jẹ̀bi láàrin àwọn méjèèjì, ká wá wo ibi tí oníkálukú ti jẹ̀bi lórí ọ̀rọ̀ yẹn. Ó yẹ kọ́kọ́ wo fídíò yẹn.
Ẹ gbà wá lọ́wọ́ àwọn màlẹ́ o, ẹ bá gbà wá, ẹ̀yin lè bá gbà wá lọ́wọ́ wọn o, torí tí wà nù lọ pé àwà mọ̀ṣá gbogbo àwa tí wà nù ní ìgbàgbọ́ ń bá wa ṣe afọwọ́n màlẹ́ yìí náà o, ẹ̀rọ ń pẹ́ kọ́ padà jẹ́bọ̀ rẹ o. Orílẹ̀ Yorùbá kẹ́ra wa o, oníkálukú ń ṣèṣì rẹ̀, a ò kọlu wọn o, àwọn rẹ̀ wà á kọlu wa o. Àdúpẹ́ lọ́wọ́ yín o, àwa yanjú rẹ̀ o, oníkálukú mọ ẹ̀rọ rẹ̀ náà wo.
Láti ayébáyé kọ́ tí ó búrú wa yìí, tí a bá ti rí mọ́sálásí tó bá ti wà níbi ilé kẹrin sí wa, táwọn ìwòlọ́kọ̀ bá ọ̀ kírun bẹ́ẹ̀ o, ọ̀ kírun bẹ́ẹ̀ o, wọ́n ti pa ni, wọ́n ti pa ni, a máa pàlù. Tá a bá ti rí ṣọ́ọ̀ṣì ilé kẹrin sí karùn-ún, a máa pàlù. A dẹ̀ kọ ọ̀bù wa ni o, ọ̀bù wa ni kò kàn wá, torí àwọn àrò pé Ọ̀rúnmìlà Ọ̀rúnmìlà ni máa là. Gbogbo wa náà Elédùmarè kan náà lájọ ń pè, orúkọ àwọn ṣe ń pè òun ló yàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Ṣùgbọ́n ẹ̀sìn àjèjì tó mú wá bá wa yìí, wọ́n fẹ́ ní ọ̀tá wa lára débi pé wọ́n mọ̀ pé ibi ti ṣẹ́jú.
Ṣe ti wá rí fídíò yẹn? Ṣe rí, ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Ṣe rí, àwa oníṣẹ̀ṣe, àwa la jẹ̀bi ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ó ní reason tí mo fi sọ pé àwa la jẹ̀bi. Ibi tí mo ti tíbi tá ti jẹ̀bi, máa sọ fún yín, torí mo rí fídíò kan tí lára àwọn mùsùlùmí kan tó ń kírun ní mọ́ṣáláṣí yẹn, tí wọ́n ṣe interview fún, tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, tó ń fi ọ̀rọ̀ ń wá lẹ́nu wò, tó sọ pé kò yẹ kí àwọn oníṣẹ̀ṣe gba ibi ìbàyìí kọjá ní ojú títì ìjọba. Mo rí àwọn fídíò yẹn lóríṣiríṣi ní péjì àwọn èèyàn lóríṣiríṣi, lọ́dọ̀ péjì àwọn mùsùlùmí ẹgbẹ́ àti èèyàn tó ń ṣe mùsùlùmí. Bẹ́ẹ̀ fídíò tí mo wá play fún yìí, ibi tí mo ti sọ pé oníṣẹ̀ṣe ló jẹ̀bi ni pé ẹ gbọ́rọ̀ tí bàbá yìí sọ. Bàbá tí mo play fídíò yẹn fún yín, ọ̀rọ̀ tí mi dì mú bẹ́ẹ̀ ni pé bàbá yẹn sọ pé ó ní kódà kó kú Ó kù bíi ilé márùn-ún káwọn kan mọ́ṣáláṣí, àbí ilé mẹ́fà káwọn kan mọ́ṣáláṣí, àwọn máa pa ìlú ni, àwọn máa kọjá bẹ́ẹ̀ káwọn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lùlù. Ẹ ṣe máa pa ìlú níwájú mọ́ṣáláṣí? Ẹ ṣe máa pa ìlú torí pé ẹ fẹ́ kọjá mọ́ṣáláṣí? Ẹ̀yin lẹ fún àwọn people yìí, àwọn mùsùlùmí, ẹ̀yin lẹ fún wọn láyọ̀yọ̀, ẹ̀yin lẹ fún wọn láyọ̀yọ̀, nítorí pé àwọn àgbà máa ń pòwe kan, wọ́n ní pé tá bá fún àlejò ní ààyè, tá bá fún láyè, táyè yẹn bá ti lọ pọ̀ jù, àlejò yẹn á fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ nílé mọ́yàn lọ́wọ́. Tẹ bá múyàn débì kan, if care is not taken, tẹ bá múyàn débì kan, ẹni tẹ mú débẹ̀ yẹn, tẹ bá ti lọ fi inú hàn jù, tẹ ti lọ sọ ìfẹ́ àfẹ́ jù, tẹ ti lọ fi hàn jù, ẹni yẹn máa pàpà dì yín lọ́wọ́ mú. Ẹni yẹn máa pa òun lọ̀rọ̀ àwọn arábì, àwọn mùsùlùmí. Ẹ ṣe máa pa iná ìlú torí pé ẹ fẹ́ kọjá mọ́ṣáláṣí, torí pé ilé Ọlọ́run. Kí ló ń jẹ́ ilé Ọlọ́run? Kò ní dá fún ilé Ọlọ́run, kò ní dá fún ilé Ọlọ́run. Kí ló ń jẹ́ mọ́ kí ló ń jẹ́ ilé Ọlọ́run? Mọ́ṣáláṣí. Ẹ̀ kọjá mọ́ṣáláṣí, ẹ̀ ń pa ìlú. Kí ló ń jẹ́ mọ́ṣáláṣí? Kí ló ń pè ní mọ́ṣáláṣí? Èdè tiwa ní mọ́ṣáláṣí. Kì í ṣe mọ́ṣáláṣí ni wọ́n ń pè lédè Lárúbáwá. Masjid ló ń pè mọ́sídù. Àwọn kan tún pè ní mọ́sídù, àwọn kan lè pè ní mọ́sídù, àwọn kan lè pè ní masjid. Masjid ó ṣe papọ̀ mọ́ mọ́ṣáláṣí. Kí ló fà tó fi ń pe bọ́ gbogbo ibi tí àwọn mùsùlùmí ti ń kírun tó fi ń pè ní mọ́ṣáláṣí? Kí ló fà tó fi ń pè ní mọ́ṣáláṣí? Ibi tí ìgbà tí wọ́n kọ́kọ́ mú ẹ̀sìn Islam wá sórílẹ̀-èdè Nàìjíríà, tó kọ́ mú wá sílẹ̀ Yorùbá yìí, tó mú wá, ibi tó máa kọ́kọ́ kọ́ mọ́ṣáláṣí sí nílẹ̀ Yorùbá, tó máa kọ́kọ́ kọ́ mọ́ṣáláṣí sí, ibi tí wọ́n ń sá ilá sí ni. Ibi tí wọ́n ń sá ilá sí ní ayé aláyé ìgbà yẹn, láyé àtijọ́ ìgbà yẹn, wọ́n fi ilá, àwọn ilá tó ti kó, àwọn ilá tó ti kó, wọ́n máa rẹ wẹ́wẹ́, wọ́n máa wá sá sínú òrùn. Àwọn kan ló fi ń ṣòwò ńgbà yẹn. Báwọn kan ṣe ń gbé ẹran ọ̀gbẹ́ lọ sọ́jà, làwọn kan ń gbé ata lọ sọ́jà, làwọn kan ń gbé ewédú lọ sọ́jà, làwọn kan ń gbé ilá yẹn tó ti kó yẹn tán, wọ́n fi ń ṣe ọ̀run lá nígbà yẹn. Ibi tí wọ́n ń sá ilá sí, ìgbà tó máa kọ́kọ́ kọ́ mọ́tò orí ilẹ̀ yẹn ni wọ́n, ibi tí ẹnìyẹn fi sọ pé ibi tí mò ń sá ilá sí, ibi tí mò ń sá ilá sí ló di mọ́ṣáláṣí, ló di mọ́ṣáláṣí. Ẹ̀yin ẹ wá fún wọn láyọ̀yọ̀ pé tẹ́ bá ti fẹ́ débi mọ́ṣáláṣí pé ẹ gbọ́dọ̀ paná lù, ẹ ṣe máa paná lù. Torí ẹ̀ ló jẹ́ kó tún fún kó tún ló jẹ́ kó, torí ẹ̀ ló jẹ́ kó tún ẹ́ńtà yín, kó tún máa sọ pé ẹ̀ tún gbọ́dọ̀ gbá ibà kọjá kẹ́rẹ́kẹ́rẹ́. Ibi tẹ́ bá tún fún wọn láyọ̀yọ̀, tẹ́ tún fún wọn pàwà, ibẹ̀ náà lọ́ba tún máa sọ fún yín pé ó yá o, oníṣẹ̀ṣe kankan kò tún gbọ́dọ̀ tún yíde mọ́, pé ilé ẹ̀ ní kò ti máa ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Ẹ̀yin lè fún wọn láyọ̀yọ̀ náà. Nígbà tí lọ́sọ̀ọ̀sà níjẹ̀bú, nígbà tí àwọn kan tí wọ́n sọ tí téèyàn kan gbégbèsè kan tó ní pé wọn ò gbọ́dọ̀ ṣòro torí pé Ọlọ́run gbà fún olówó lọ́wọ́, tó sọ pé wọn ò gbọ́dọ̀ ṣòro, táwọn mùsùlùmí náà tẹ̀lé, tó ní pé wọn ò gbọ́dọ̀ ṣòro, tó dì stop àwa lóró. Kọ́lọ́bà fìfọ̀rún kẹ́ Síkírù Jàǹtìrẹrẹ. Ìgbà tí mo sọ yìí, èmi kéré ńgbà yẹn, mo ṣe wà secondary school. Mo tẹ̀lé àwọn oníṣẹ̀ṣe, gbogbo mọ́ṣáláṣí tó wà nílùú, a bẹ̀rẹ̀ sí ní da ẹ̀ta sí gbogbo mọ́ṣáláṣí tó wà lọ́sọ̀ọ̀sà níjẹ̀bú lọ́sọ̀ọ̀sà. Gbogbo mọ́ṣáláṣí tó wà lọ́sọ̀ọ̀sà, a bẹ̀rẹ̀ sí ní da ẹ̀ta síbẹ̀. Kò sí yàrá yẹ anybody tó bẹ́ẹ̀ tó wá kírun. Tìbọn sọ pé àwọn gbójúlé kùrùsí yìí, kí ni kùrùsí yìí wọ́n ń wò tó pàpà àfi wá ń bẹ̀bẹ̀, tó pàpà àfi wá ń bẹ̀bẹ̀? Àfi wọ́n sínú holiday ọlọ́jọ́ gbọgbọrọ tó tún ju ti kòró lọ, tó tún ju ti kòró lọ. Ẹ̀yin wá ń fọ́ fáwọn yẹn, ẹ̀yin fọ́ fáwọn àwọn mùsùlùmí, àwọn mọ́ṣáláṣí. Kò ní dá fún ilé Ọlọ́run, kò ní dá fún ilé Ọlọ́run. Ṣé tí àwọn ilé Ọlọ́run wo ni mọ́ṣáláṣí? Tí àwọn mùsùlùmí bá máa wí, tó máa tákù àwọn Christian, tí àwọn Christian bá ń pe Jésù lọ́mọ Ọlọ́run, wọ́n máa tákù àwọn Christian pé Jésù kì í ṣọmọ Ọlọ́run, pé Jésù ò bímọ, ipò Ọlọ́run ò bímọ, Ọlọ́run ò bímọ, ipe Jésù kì í ṣọmọ Ọlọ́run, pé Ọlọ́run ò bímọ, ẹnìkan ò sì bí, pé Jésù kì í ṣọmọ Ọlọ́run. Ilé Ọlọ́run wo, ilé Ọlọ́run wo lọ́lọ́run kọ́ sí Nàìjíríà? Sọlọ́run ló kọ́ bíríkìlẹ̀ ìyàwó lọ́lọ́run kó wọlé lọ́wọ́ pé bá mi kọ́ mọ́ṣáláṣí? Kì í sọ̀nà àti jẹ́ tiwọn ni, kì í ṣe resources tiwọn ni. Ah, ẹ disappoint ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ disappoint mi o. Nǹkan yẹn náà ni wọ́n ṣe, nǹkan yẹn náà wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe ní káàkiri ìlú. Bọ́n yẹn ṣe nǹkan yẹn náà nìyẹn ní Ifẹ̀, nílé Ifẹ̀, nígbà tí ní time kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà tó sọ pé àwọn oníṣẹ̀ṣe ò gbọ́dọ̀ ṣe, wọn ò gbọ́dọ̀ ṣe tuntun kan, wọn ò gbọ́dọ̀ jáde. Kí mùsùlùmí, àwọn ẹ̀sìn borrow religion, borrow cause, kí yẹn kó máa fọwọ́ máa lalẹ̀ fún wa nílẹ̀ Yorùbá wa ń bí ní ilẹ̀ ìṣẹ̀ṣe. Àwọn mùsùlùmí lásán lásán, àwọn mùsùlùmí lásán lásán, gbogbo tó dẹ̀ sọ yìí náà dẹ̀ ní gbogbo àwọn tó ń jà yìí, tó ń gbèjà Ọlọ́run yìí, tó ń gbèjà Ọlọ́run, tó ń gbèjà Ọlọ́run yìí, gbogbo náà lọ ń ṣoògùn lábẹ́lẹ̀ o. At the end of the day náà, aṣáà ní gbogbo tó ń ṣẹlẹ̀ lórí social media sọ pé tó bá ti ń lọ sóde báyìí, tó bá ti ń lọ sóde báyìí, àtàrẹ ló ń kó sápò kiri, àtàrẹ ló ń kó sápò kiri tó fi ń ṣèṣọ́. Àtàrẹ wọn ò rí kùnrin fi ṣèṣọ́ kú, àtàrẹ ló ń kó sápò. Wọn á dẹ̀ máa tákù àwọn oníṣẹ̀ṣe, wọ́n máa tákù àwọn ẹlẹ́bọ. Èèyàn tó bá rí wọn, wọ́n máa rò pé bóyá wọ́n decent, pé ah, ẹni Ọlọ́run ni wọ́n. Irọ́ náà dẹ̀ ni wọ́n pa. Ṣùgbọ́n ẹ̀yin mùsùlùmí, ẹ jẹ́ n sọ kíni kan fún yín. Kì í ṣe pé àwọn oníṣẹ̀ṣe, kì í ṣe pé bóyá wọ́n fọ́ fún yín, torí pé ẹ̀yin mùsùlùmí, ajá ni yín, ajá ni yín, Ajá ni torí àwọn àgbà máa ń pòwe kan, wọ́n ní à ń tijú ẹni tó lajá, ajá rò pé bóyá òun lèèyàn ń bẹ̀rù. Ọlọ́run tẹ̀ ń sìn, òun làwọn èèyàn kàn ń wọ láìmọ̀ yín lára, òun ló ń bọ̀wọ̀ ìmọ̀ yín lára. Ẹ̀ jámọ́ kankan, ẹ jábọ̀ kankan rárá. Ṣùgbọ́n èèyàn oníṣẹ̀ṣe, ẹ máa jára yín látẹ̀ní lọ, ẹ máa jára yín. Kékeré ní tó ìṣẹ̀lẹ̀ yẹn o, kékeré ní tó ẹ máa jára yín. Ẹ má fi nǹkan ọ̀wọ̀ kankan, ẹ má fi wọ̀ wọ́n. Bẹ́ẹ̀ bá lùlù lọ, bẹ́ẹ̀ bá lùlù lọ, dìmọ́ tẹ́ bá lùlù lọ, tẹ́ bá ti kọjá mọ́ṣáláṣí, ẹ kọjá lọ ńbẹ̀. Ẹ má yà wọ mọ́ṣáláṣí. Dìmọ́ tẹ́ bá ti lọ bá wọn, tẹ́ lọ kọlù wọn, àwọn tó bá wá kọlù yín wípé bóyá ẹ gbọ́dọ̀ ṣe ti yín, ẹ̀yin náà ẹ disturb àwọn náà, kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀. Tí ẹ bá lè front, ẹ pè mí, ẹ pè mí, Prophet Anaconda Ibà Ṣègùn. Èmi ò ṣe babaláwo, oníṣègùn lèmi. Èmi ní àwọn àgbákò ẹ̀ta, máa sọ èmi máa dá ẹ̀ta sí gbogbo mọ́ṣáláṣí wọn báyìí. Ó disturb mi, mo disturb ẹni. Bẹ́ẹ̀ ni orú àwọn ti Jẹ̀bú, orú àbí tó ṣe fún wa ní lọ́sọ̀ọ̀sà. Bẹ́ẹ̀ ni gbà tó ní pé agbára wọn ò lè ká wa, tó ní pé agbára wọn ò lè ká wa oníṣẹ̀ṣe, wọ́n pàpà ṣẹ̀ wá, wọ́n wá lọ ti ọwọ́ gọ́fìmẹ̀ntì bọ̀. Àwọn pípì lójú ọ̀nà spiritual, wọn ò lè dá wa mú. Àwa ní nǹkan jù wọ́n lọ. Àwọn mùsùlùmí kẹ̀, wọn ò lè dá wa mú lójú ọ̀nà spiritual. Gọ́fìmẹ̀ntì ló máa ń lò. Gọ́fìmẹ̀ntì ọ̀lẹ ni wọ́n, wọn ò ní nǹkan agbára. Àwọn kẹ̀, àwọn báwo? So ẹ má tijú wọn mọ́, torí pé bẹ́ẹ̀ ṣe ń tijú wọn yẹn, tẹ́ ń paná lù yẹn, ó ń fún wọn ní agbára, ó ń fún wọn, òun ló jẹ́ kó máa ríra wọn pé bóyá àwọn jẹ́ bákan. Ṣé tẹ̀yin bá ṣe ọdún tiyín, táwọn bá ń lu bàálù lórí ibú wọn tó wáyé wọn wá lù, ṣáwọn máa pàlù fún yín ni? Táwọn máa pàlù fún yín ni? Ẹni tó bá fọ́ fún ẹni kò fọ́ fún, ẹni tó bá fọ́ fún yín, ẹ má fọ́ fún. Tẹ́lẹ̀ pé ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Saheed Òṣùpá kọrin kan, ó ní tó bá ti ń bẹ̀rù èèyàn o, tó bá ti ń bẹ̀rù èèyàn, tó bá ti pọ̀ lápọ̀ ju o, kò sí àníyàn ní afẹ́ padà dolúwa, olúwa rẹ̀ afẹ́ sùdúrọ̀ṣà, afẹ́ sọ̀ra ẹ̀dọ́ lọ́hùn. Tó bá ti ń bẹ̀rù èèyàn, tó bá ti pọ̀ lápọ̀ jù, onítọ̀hún yẹn afẹ́ sọ̀ra ẹ̀dọ́ olúwa. Ẹni tó ń bẹ̀rù yẹn afẹ́ sọ̀ra ẹ̀dọ́ olúwa, tó máa mọ̀ pé òun bẹ̀rù òun látara olúwa yẹn, afẹ́ sọ̀ra ẹ̀dọ́ lọ́hùn mọ́ ẹ lọ́wọ́. So ẹ má fọ́ fún wọn rárá. So oníṣègùn lèmi o, èmi ò dẹ̀ ṣe oníṣègùn tó jogún àkáǹtì o. Èmi jẹ́yà fún ni tẹ̀mí kọ́ ni ẹni ìdílógún lèmi ń dà. Tẹ bá lọ ṣe bí olórí burúkú, ẹ̀yin mùsùlùmí yẹn, tẹ bá ń takú àwọn oníṣẹ̀ṣe pé wọn gbọ́dọ̀ kọ́, tẹ bá lọ ṣe bí olórí burúkú, orí burúkú máa ṣe yín, àrá pa ya yín. Jésù ló máa jábàtà yìí bá tiẹ̀ jẹ́ olúwa. Orúkọ tèmi ni Prophet Anaconda Ibà Ṣègùn wa. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe àgbèwà o, ire o.
Mo kí wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé bójú ọjọ́ ṣe rí, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ojú wo lẹ fi wò ó? Báwo lẹ ṣe rí sí? Lágbára lọ́wọ́ Ọlọ́run, tiwa náà ẹ́ ó máa tó dé. Ire ayọ̀ wa ó máa tẹ̀ wá lọ́wọ́, ó máa tó wa lẹ́nu, ó máa jáde mọ́nú wa lágbára ṣẹ̀dá.
At the ATM. Don't accept transfers from strangers asking you to withdraw cash for them. Shine your eye. Oh.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà níléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní nǹkan di ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. With care, God is.
More music.